Yorùbá TV láti iléeṣẹ́ wa Èdè Yorùbá TV náà ni mo ti ń kí káàbọ̀. Ṣàlàáfíà ni ẹ wà ọ̀dẹ̀ ọdún bí Ọlọ́run àlàáfíà ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀, àmín àṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìṣe àti àṣà iléeṣẹ́ wa Èdè Yorùbá náà ni kí a máa mú fọ́nrán fídíò wá fún yín ní ọlọ́kan òjọ̀kan. Àti ti dé lónìí náà nìyẹn láti mú fọ́nrán fídíò wá fún yín. Fọ́nrán fídíò tí a mú wá fún yín lónìí, òun náà ni fọ́nrán alàgbà Prophet Israel Ọládélé tí gbogbo wa mọ̀ sí Genesis, níbi tí wọ́n ti sọ̀rọ̀ tàbí kí n sọ pé wọ́n nàka sí màmá wa Esther Ajayi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé níbi ọdún kan sẹ́yìn, òun náà ni alàgbà Genesis ni wọ́n ní ìṣòro kan èyí tí ó débi wípé wọ́n pàpà gbé wọn lọ sí ilé ẹjọ́ tí adájọ́ sì dá ẹ̀wọ̀n fún wọn. Àmọ́ nígbà tí alàgbà Genesis tí wọ́n sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wa pé gbogbo àti àwọn ní ìṣòro, màmá Esther Ajayi tí àwọn lè pè ní màmá àwọn, tó yẹ kí ó jẹ́ wípé àwọn ni wọ́n máa máa rọ̀gbà yí wọn ká àti wípé kí wọ́n béèrè nípa bí àwọn ìdílé Genesis bí wọ́n ṣe ń ṣe, pàápàá jùlọ kí ni ìyàwó ń jẹ, kí ni ọmọ ń jẹ. Àmọ́ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Alàgbà Genesis jẹ́ kó yé wa wípé níṣe ni màmá wa Esther Ajayi níṣe ni wọ́n kẹ́yìn sí wọn tí wọn tiẹ̀ ṣe bíi pé àwọn ọmọ àwọn rí. Ọ̀rọ̀ yìí ló dùn alàgbà Genesis tó fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ tinú wọn jáde. Ẹ jẹ́ ká lọ wo fídíò náà kí n má da yín lágara, ẹ jẹ́ kí a lọ wò ó. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀yin darapọ̀ mọ́ iléeṣẹ́ wa Èdè Yorùbá TV, à ń bẹ̀ yín arọ́ ìpè kí ẹ bá wa subscribe sí channel wa Èdè Yorùbá. Tẹ́ bá wa subscribe tán, wá wá click lórí bell notification icon. Eléyìí máa jẹ́ kí ẹ mọ ìgbà àti àkókò tí à ń gbé fọ́nrán fídíò jáde ní ọlọ́kanòjọ̀kan. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí Facebook @IbileTV, òun náà ni a wà ní orí Facebook. A wà lórí TikTok bákan náà @IbileYorubaTV, òun ni a wà ní orí TikTok. Ẹ jẹ́ kí n máa fi èyí dágbére, ó tún dìgbà mí ọjọ́ ní táàtì fi pàdé.
Ìjọ tí mo ti wà nújì tí mo ti rẹ́ni obìnrin kan tó jẹ́ alàgbà obìnrin tó tí a máa ń respect gan lé ayé tó ti lè yọ fọ́tò mi kúrò ni mo ti mọ̀ pé abiyamọ yàtọ̀ sí ìyá. Ìṣòro flashing lásán tírú ìyá yẹn ò lè lọ wò ìyá mi, kò wo ọmọ mi, kò tiẹ̀ béèrè kí ni ìyá mi jẹ, kò béèrè kí ni ìyá mi mu. Ìwọ tó jẹ́ pé mi mo kọ́kọ́ ṣọ́nà fún ẹ nígbà tí mo wà nù yàrá kó tó pẹ́rẹ́ níránṣẹ́ Ọlọ́run. Ó wà lẹ́nu mi, ó wà lẹ́gan o. Àti mi àwọn èèyàn ṣèkà fún mi gan. Tí bá máa wọlé ayé, mo lè má kí ẹ tí má da ẹ lóhùn. Mi ò dẹ̀ ní ṣọ́ọ̀yà yẹn kí n yọ sọ, máa sọ lójú wọn. Pé ṣẹ́ fẹ́ gbọ́n mà, mọ́mì, èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀. Ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run. Ìbẹ́yìn mọ́mọ́ ọlọ́sàn, ẹ gbowó lé lórí. Bàbá Sùwé ní the problem, ẹ fún 10 million. Ókè mi tí mò ń sìn yín, tí mò ń kò síṣẹ́ tẹ rán mi, máa máa rálẹ̀ baraba ni màá bá yín gbé báàgì. Mo wá wà ní ìṣòro ẹ̀ tí ẹ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun. Mo mọ iye èèyàn tèmi ti yọ́ lẹ́nu ìṣòro láyé mi. Mo mọ iye èèyàn tí mo ti náwó yọ èèyàn lẹ̀ láyé mi. Mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mí màá tún ṣe lóore. Kámbọ̀ tó ní kò ṣe nǹkan tẹ́yìn gan ò mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ ti mọ̀ láti 2009. Ṣé ohun tó ṣẹlẹ̀ sí mi ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni? Ṣé báwa làá kọ́ bá ọ? Ìdè ọmọ mínísítà èmi, I no dey fear death, I no fear anything o. Torí ẹ̀ mo nídìí ọ̀rẹ́. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn má jà bára wa ṣe lọ́nlọ́ ẹ̀. Abiyamọ ni yín náà. Ẹ wá rí mi mò ń kì í ní ṣẹ́jú ṣẹ́jú. Ẹ gbé mílíọ̀nù fún mi. Jésù nígbà tí mi pa mi ṣe fún mi lóúnjẹ. Ìgbà tó ń gbẹgbẹ mi ṣe fún mi lómi. Ó nígbà tó ń wà lẹ́wọ̀n. Ṣé Jésù lẹ́wọ̀n ni? Ìyẹn nípa àwọn kan wà tó ru àpá Jésù tó máa lọ ẹ̀wọ̀n. Àgbàlagbà ní obìnrin ní abiyamọ ni ẹ́. Ó mọ̀ ìyá mi láti kékeré. Kò lè jọ mí lójú ìdágbà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ kó lálàá sí mi, mo wà nú ẹgbẹ́ awo. Ìwọ tó bá wà nú ẹgbẹ́ awo ló máa lálàá pé èèyàn wà nú ẹgbẹ́ awo. Tèmi bá ti wà nú ẹgbẹ́ awo kí n má jẹ́ èèyàn mọ́ láyé. Ó ní kí n má sọ̀rọ̀, ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan. Káwá má jọ sọ̀rọ̀ mọ́. Kó wá mọ impact àti psychological effect baálé ilé tó lókìkí tó ti lórúkọ Ayé á dẹ̀ yí bírí báyìí. Ayé á dẹ̀ yí bírí láàrin 2 minutes. Ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ fọ́tò mi gbogbo bí tí mo ti lọ preach ní church wọn. So ọmọ ni mí gbà tí mo bá fẹ́ lọ preach, mo fẹ́ gbé báàgì yẹn. Kọ́ má lọ dá mi lóhùn, tó bá dá mi lóhùn, ó máa burú ju tọba Sọlọ́mọ̀ lọ o. Má yìn mí torí wọ́n kàn ṣe èèyàn dáadáa. Ó pariwo ee, mi ò yọ sọ, ó pariwo ee, ìyẹn ò sọ pé mo trust yẹ, ó sì ń dùn mí ni. Má dẹ̀ advice mi pé dáàdi ó yẹ kẹ́ ti mẹ́nu kúrò ń bẹ̀. Tó bá ti sọ bẹ́ẹ̀ máa ń lágbára Ọlọ́run tó mọwọ́ mẹsẹ̀ wàá fi ṣẹ̀ wọ̀n. Ìyàwó àkọ́kọ́ kú sẹ́gbẹ̀ẹ́, àwọn fámìlì ìyàwó àwa sọ pé wọ́n ló pa, wàá wá dọ̀hùn, wọ́n á wá fún ẹ ní 7 months. Ó dájú lọ lo 1 month kó dé. Kí là ń preach? Ẹni mọ̀ ìyá mi ò tiẹ̀ lè sọ pé mọ́mí délé ẹ má wọrí. Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á là kíni kọjá. Ìyàwó mi, ọmọ mi tó máa ń pè yín ní màámi, má bínú, mò ń bọ́, mò ń bínú sọ́kọ ẹ lọ́wọ́. Bọ̀ báwo lẹ ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń live? Báwo la yí? Báwo ni everything? Kó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà fake lẹ́rán wa, kó tiẹ̀ má jẹ́ lọ́ọ̀yà, kó wa kó kàn wọ kóòtù black. Ẹ̀dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn, ayé kálá o. Ọmọ jẹ́ kan yíyọ kan rógò jù mí. Ẹ̀dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn mẹ́ni pé àti ẹ̀ mọ́ra rí. Àǹtí mi. Ṣé tí wàá rí mi ìdẹ́ wàá mọ̀ mi Lady Simple nìyẹn London. Ìjọ tó wá wò mí níwájú òkúrè mi, wọn sunkún ẹrú ẹkún yẹn rí láyé wọn torí ọwọ́ wọn mo dàgbà sí. Tó bá mọ Lady Simple tó ń wò mí láti London, wọn níṣòro rí o, mi ìbọ́ṣẹ́ fún wọn rí o, àṣìṣe rà padà fún wọn rí o, mọ́ wọn mọ̀ mí láti kékeré pé Olúwa fún mi lẹ́bùn ríran, mi ò dẹ̀ ń ṣáàjì èèyàn. Ẹ̀yin tí mo fẹ́ ṣe program ní Kẹjà, ẹni kí n bá yín sáré lọ sí London sísìn, mo pa program yẹn tì, mo dẹ̀ lọ. Mo bọ̀. Clement dìde sẹ́, wọ́n ló máa ṣe sọjí lẹ́nìí. Èmi ò lè kó Nàìjíríà yìí bọ́ tó bá fẹ́ para ẹ̀ máa advice mi pé ọ̀rọ̀ yẹn ò bá má sọ mọ́, torí ó máa ń dùn sọ fún ẹni tó fẹ́ advice. Bọ̀jẹ́ kan rèpù mọ́mi ẹ lójú ẹ̀. Mo ti fi gbogbo ẹlẹ́fọ́ lọ́wọ́ o, mọ́ tó dùn mí jù kò ń ṣe ni. Àṣekórè ẹ tí ẹ lè rán yàn lọ pé ẹ lọ represent. Ká tiẹ̀ jẹ́ pé ẹ fẹ́ gbé kọ́ọ̀lù ìyàwó, ẹ fẹ́ gbé kọ́ọ̀lù ìyá, tí ẹ bá máa kú kú kú, tí ìyàwó bá máa kú kú kú, bóyá ó tiẹ̀ fowó lẹ̀ lórí ìrìn àjò tó lọ, bóyá ọmọ ẹ̀ ń jẹun àbí kò jẹun, ọmọ kéékèèké tó bá máa kú kọ́ kú. Ká tẹ̀ ní ẹ̀túnṣe yẹn, àwa ṣèkórè ẹ tiẹ̀ lè ràn bó tiẹ̀ jẹ́ ẹnìkan kẹtẹ̀ rẹ̀ǹtì ẹ̀ títì kó wọṣọ kérúbù. Ṣẹ́gun wa ń sọ fún mi pé wọ́n pè wọ́n pé kán wá jọyìn àwọn, kẹ́ wá lọ jọyìn kwaya tiwọn. Ṣé ẹ lọ jọyìn kwaya kérúbù, ẹ wá wọṣọ kérúbù, àwọn àtòyìn mọ́ wọn láìsí. Ṣé ẹ kì í rorí ni? Ṣé ẹ ṣọmọ Yorùbá mọ́ ni? Ó yẹ kán ṣe lọ o, kán máa yìnbọn pa àwọn tó bá jẹ́ traitor. Kánà ọmọ yẹn ò ń ṣọmọ dáadáa ní Ṣẹ́gun, ìbá ti lọ, á dẹ̀ ti dìjà, ọ̀gbẹ́ni ò lè wọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn náà lọ rán fìlà ńlá àti mátàbà tó di bíṣọ̀bù sórí bí ò lè wọ bímọ. Gbogbo yín ẹ̀kọ́ ráwọn bàbá Adébóyè, bàbá Oyèdépò, wọ́n ti wà nínú iṣẹ́ Olúwa 40 years, 50 years, ohun tó ṣẹlẹ̀ sí wọn 20 years ẹ̀ mọ́, sísìn tèmi mò ń là kọjá yìí. Ṣé o fẹ́ gbọ́? Kí n náìsì jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní bá mi di 5 years ní ṣọ́ọ̀ṣì yóò ní dúró. So jẹ́ ń sọ tinú mi, má jẹ́ ń kú. Tí n bá ṣẹ̀ pé mi, mo ṣẹ̀, ẹ má bínú mà, èmi màá jí 10 million. Ilẹ̀ tó ní mi bá ń ra ń bẹ̀ yẹn. Wọlé ló ṣe èèlò lọ́nà fẹ́ ta lẹ̀ yẹn sìn. Ilẹ̀ tí mo rà ní 400,000 gbà yẹn.
Wọ́n ti fẹ́ ta ní 45 million per plot times three. Ṣé èèyàn dá abẹ́lá? Èmi kọ́ mọ́ ní o, àwọn náà nìkan wọn. Ohun tó ẹni tó dùn mí jù láyé mi ni dìnáyà ojúkorojú. Ìyá mi dẹ̀ wà lórí ìdọ̀bálẹ̀ àdúrà for 4 months. Ìyá tó bí mi nìyá àdúrà tèmi o. Tó bá fẹ́ fìyàn lẹ̀, má fìjà fìyàn lẹ̀. Ọmọ tó kọ́ ni mímí ò dẹ̀ kí n ṣáṣá bọ́ akin ni mí. Má ṣe ń pè mí ní ìgbórí àṣà ọmọ aṣáájú kó ṣojo. Àǹtí mi ṣe bẹ́ẹ̀ dè. Mi ò rántí lọ bẹ́ẹ̀ dè wọn, ó fẹ́ kéku. Bó ṣe lówó tó pé kọ́ tiẹ̀ rábúrò mi, mo ṣàfẹ́ rí i pé ó wà á pì. Àti láti ẹ̀ mo ti ń kakuléètì bẹ́ẹ̀ dè ọdún yìí. Àárọ̀ kan láti lọ ṣọ́lẹ̀, èdè òní dì mí. Kò sówó tán fún mi lọ́nà máa fi tọrẹ ni. Lady simple nìyẹn bí òpá wa ràn wá. Àwa náà léèyàn. Ohun tó gbé fún mi má parọ́ mọ́ mi, gbogbo fún mi, máa pariwo síta. Ìgbà tí ọmọ yẹn wá sọ wípé wọ́n ní káwọn wá jọyìn àwọn kan, àwọn àpèkọ́ amásà wọn pé ṣé yóò bá kọ́lẹ̀ yìí ni. Nígbà tí mo wà ní ìṣòro, àrímọ́mi yìí ni. Àràrà chọ́ọ̀chì yín kankan, àrí representative. Nígbà tí gbogbo ẹ̀ ń dùn, a máa ń rí representative, a máa tún ṣe special chair. Ìgbà tí wọ́n á ní special problem, ẹ wá di special enemy. Ó dà mí kó máa di special enemy pẹ̀lú yín ni o. Ìgbórè lèmi, Abẹ́òkúta lèmi, mi ìmọ̀lú ti yín. Wọ́n á ti sọ fún ẹ sìn pé ah dádì kò láìkẹ́ tó bá ń bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tó bá ń parọ́ fún un tó máa sọ pé ohun tó ṣe yẹn ló dáa. Ọ̀gbẹ́ni ó jẹ́ má parẹ́ kó tó tó time, àǹtí má bàa rí ara ẹ̀ jẹ́, má ríra ẹ̀, má torí ẹ̀ lọ bọ́ọ̀lù ọ̀hún sọ̀rọ̀ wá ké. Torí tó ṣe ẹ́ kọ́ ló ṣe mí. Kò sí ohun tó dùnyàn tó bí tìrìyà kí ìyá tó kó wá tẹ̀ jẹ́ pé ìyá tó bí ẹ gangan kó wá dínà ẹ̀ pé òun kọ́ ló bí ẹ. Kíkú má pa ya rainbow, kárùn má ṣe ya rainbow. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní ya rainbow wá wọn mú wá fún mi, ṣùgbọ́n abiyamọ nìyẹn. Àwọn pastor Pentecostal ni mo wá bẹ̀rẹ̀ sí ní rí délé, don't worry, you will come out of this. It's a season. Ẹ wá láti máa sọ pé mo sọ fún náà, mo sọ má sọ fún un. Màá tíìchẹ́ lórí tó ń pè lọ́ta tipẹ́tipẹ́. Ìwọ ni kó máa gbàdúrà lójoojúmọ́, kó má sùn tìkà, kó má jẹun pẹ̀lú ká, má sùn lẹ́gbẹ̀ẹ́ kà kó díjú. Kó tó di pé ọmọbìnrin tí gbogbo ohun tó ní láyé ẹ̀ tó bá tẹ̀ níṣẹ́ tó ti ṣe Ọlọ́run tọ́nà máa dáríjì, kó tó di pé ọmọbìnrin yẹn jáde ó bẹ̀rẹ̀ sí ní kà pé báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe, ìwọ ló gbéṣẹ́ fún mi, ìwọ ló ní kí n ṣe báyìí, ìwọ ló ní kí n mú fọ́tò ní fọ́tò kí n ṣe báyìí, ìwọ ló ní ká parọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tọmọbìnrin yẹn bá ti ṣẹ̀ láyé, Ọlọ́run á dáríjì. Torí mo ibẹ̀ ni mo ṣe mọ̀ pé bàbá mi ò sùn lọ́rùn. Torí mi ṣáà lówó mi mọ́ rí. Ó ní ìwọ ló parọ́ wípé kí n fọ́ọ̀mù receipt, bó dẹ̀ ní mi lè fọ́ọ̀mù receipt. Inú yín tẹ́ ti lọ, mí náà tẹ́ padà wá. Ẹ ṣáà ti dájọ́ tẹ́lẹ̀ pé ẹ jẹ́ àtẹ dádì inú dáadáa o. Ojúbọ́ láwọ̀ lọ́mọ ẹ ṣe fún mi ní £2,000. Àbí mo dẹ̀ ní ó ní kí n má sọ fún ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ dé ṣọ́ọ̀ṣì mo sọ. Àbí tí ò bá ṣe pé mídíà ti pa kámẹ́rà jọ yẹn, àbárí yẹn nu fídíò. Òun ṣiṣẹ́ mídíà bí mo sọ fún ẹ, àṣẹ tí bá pa ni tó bá ti pè ẹ́ kúrò ń bí o, èmi àti ẹ sórí gbogbo òyìnbó burúkú àti mídíà tó mọ̀ yẹn lọ ló ń bò mí. Kò ń ṣe bí lọ ló ń bò mí. Ọba kò ń pé méjì láàfin. Gbogbo tí mo dẹ̀ ń ṣe online, mo ń kọ́ àwọn tó ṣe ń dìde bọ̀ fún ṣe Olúwa ni. Ìlú ti change, ayé ti change. Mo á pe Ṣẹ́gun, mo ní wàá ṣòrí, mo ṣàdúrà fọmọ yẹn gan. Ìwọ náà wò fi lọ wọ́n, níbo náà wà? Ṣèbẹ́gbọ́n mi ṣe bẹ wedding fọmọ ìjọ wo ni wedding ta wà ẹ́?
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm